Ó ṣẹ́ ni ayé tí àwọn èèyàn láàánú ìdí. Abeg, ṣó ti bẹ̀rẹ̀ ayé tí àwọn èèyàn? Nonsense. Ẹ máa máa pè yín, kí lẹ̀ ń pè mí fún? Ẹ stop gbogbo nonsense yẹn. Èmi ò wojú ṣe náà, èmi ò nẹ́nì kankan, èmi ò bẹ̀rù any fucking body o. Yes, hello, mi ò bẹ̀rù any blogging olórí burúkú kan. Èmi ò máa give a fuck nípa blogging oṣù orí burúkú tẹ̀ ń ṣe lórí social media. Ẹ máa ṣe kó àwọn èèyàn síta fún yín, ayé yín á bàjẹ́. Àbí ẹ̀ ń ṣe èrè ni? Nonsense. Olófò, olófò ni ní ìnà. Ẹ fẹ́ pọ̀ ọmọ tó bímọ, ẹ ṣépè fún. Kí ló ṣe fún yín? Èló ló promise ẹ, Àbíkẹ́? Èló ló fún ẹ? Nonsense. O ní like nǹkan tí màá gbé wá. Ọlọ́run, o ní like ẹ. Nonsense, idiot. O wàá wẹ́yàn gidi tó máa lọ sọ̀rọ̀ fún Sọjí, sọ̀rọ̀ Lizzy fún Sọjí. Ó mọ̀ pé gimú jìnnà sórí ni ìwọ àti Lizzy. Ó mọ̀ pé gimú jìnnà sórí iná ramification. Ṣé ìwọ lè wà lẹ́gbẹ̀ẹ́ Lizzy ni? Ìwọ bá o gbàgbé, gbàgbé pé Wàsíù ti la ẹ rí, gbàgbé pé ó ti la ẹ rí. Gbogbo nonsense. Abeg, abeg. Wà níwájú Wàsíù wá jẹ́ kí ni? Àníwájú Wàsíù jẹ́ kí ni? Abeg, ṣé wọ́n pè yẹn ní nǹkan bàbàrà? Abeg, kó wá yín lọ. Ṣé Sọjí ti ń continue kìíní ẹ̀? Ó continue òṣì tó dálẹ̀.
Ọlọ́run Mo ní like nonsense, idiot. Òwà wẹ́yàn gidi tó máa lọ sọ̀rọ̀ fún Sọjí, sọ̀rọ̀ Lizzy fún Sọjí. Ó mọ̀ pé igi mú jìnnà sórí ni ìwọ àti Lizzy.
Wọ́n ti wá fi ṣó lẹ́fẹ̀ẹ́ mi. Ó sì lọ jẹ́jẹ́ apá ṣóòjọ́ máa kó ṣì mí lọ. Jẹ́jẹ́ kí n hot. Òtútù tiẹ̀ á mú mi mọ́. Nonsense. Ládùú gbogbo sufferness ọmọ yẹn suffer, wọ́n wá gang up gbogbo team tó wà lórí social media, wọ́n wá invite wọn gan. Àbíkẹ́, ò ṣe lè dáadáa o, ò ṣe dáadáa. Ọlọ́run, tí o bá rí kí Lizzy kú ngbà yẹn, tó bá kú, what are you gonna gain? Ó ga o, ilé ayé yìí ga ṣá. Ah, ìkànnì ẹ o. Ọlọ́run, ẹni tán rí tó yẹ kán bẹ́ lórí ni ẹ. Ó yẹ kán mú orí ẹ̀ báyìí, kán bẹ́ sóògùn, kó má sí láyé. Ó better ju gbogbo ilé ayé tó wà tó ń ba ilé ayé jẹ́ lọ. Ọlọ́run, ó better kó lọ mú snapper. Wàláì, àmọ́ ara àwọn tó ń da fún wa máa bà tiwọn jẹ́, inú á máa bí ẹ. Ìlara ló ń bẹ́ẹ̀ fà á tó bá mọ̀. Ìlara ò dé dá. Ọlọ́run wá ń gbọ́. Kí ló dé tó ṣe bó jàjà nítorí báàgì? Èló ní báàgì? How much is the bag? Tó bá ń ṣiṣẹ́, tó bá yẹ pé òun ṣiṣẹ́, èló ní báàgì tó fi bó ṣàjà? Nonsense. Èló ní báàgì tó fi bàjà tó bá yẹ pé oníṣẹ́ lọ́wọ́? Èmi àti ẹ̀wọ̀n náà wọ́n bọ́ síta, àní jẹ jẹ tán. Gbogbo orí burúkú voice note, èmi ò ní voice note, kò yẹ. Máa finish ẹ ni. Orí mi ti tanná. Nonsense. Ọmọ yẹn, she was innocent, innocent. Òun lọmọ yẹn. Ẹ̀dẹ̀ kọ́, ẹ̀dẹ̀ fẹ́ crucify, ẹ fẹ́ crucify, ẹ fẹ́ crucify ọmọ yẹn. Olórí burúkú olówó tẹ̀rẹ́ dẹ̀dí bí ṣáyé ò fẹ́ bàjẹ́. Ọlọ́wọ́ kíni tòmátà, ẹ bá mi gbé face ẹ ní, ẹ bá ń gbé face ẹ. Wọ́n rò bí èmi jẹ́ Sọjí. Èmi tí mo ya wèrè gan, èmi mà ya wèrè ju Sọjí lọ. Òun mà kàn ní voice note mà ní. Èmi ò máa ń ṣe voice note, máa finish yín pẹ̀lẹ́nu. Èmi tí kò kí ń rẹ̀, tó bá rẹ̀ mí, tí bá já Coke, ẹ mọ Coke, Coca-Cola tó ń ṣe zero free sugar, tí bá já Coca-Cola, ọ ẹ máa finish. Ìyá yín á finish pátápátá. Wàláì, mo sọ, mo fọ Ọlọ́run ṣẹlẹ́rìí. Ẹ má lọ try bullshit o. Don't come to my lane, just mind your lane, be on your lane. This is 2023. Don't let it get started. Do you understand?
Jìnnà èmi ò mọ̀ òun náà kò ní voice note wọn ni.
Ṣé wèrè yìí ò play voice note mọ́ ni, àbówò ló ṣí òṣì voice note wá play sí tó dáwú pọ́n sílẹ̀? Ò continue ẹ̀ mọ́, continue ẹ̀ ká máa gbọ́. Nonsense. Guys, I have to go off my phone. Nonsense. Ibi tó wà lọ́wọ́ wọn òun ló ń lọ yẹn. Àwọn ló máa write social services, àwọn ló máa ṣe gbá, àwọn ló máa ṣàwó. Ibi tó wà lọ́wọ́ wọn, ó kún lọ́wọ́ wọn gan, ó kún lọ́wọ́ wọn gan. Ó ní ṣebi sí wọn o, ṣùgbọ́n tó bá máa gbọ́ nǹkan tó ṣe báyìí, ó máa dàbí kó má dà kó bẹ́ wọn lórí ni, kó má dà kó bẹ́ wọn lórí. Ẹ má da ilé lóhùn, ó lè jábìkẹ́ ló ń operate ẹ̀. Ti block lórí burúkú. Ẹ bá mi ṣe kinní fún ni o. There was fight there ní kí Lizzy, kí Àbíkẹ́ fẹ́ pààyàn. There was fight there. Ṣá Lizzy ṣe Àbíkẹ́ when there was fight? Ṣó ṣe Àbíkẹ́? Wọ́n rún Àbíkẹ́ jáde ni. Muniru ló rún Àbíkẹ́ jáde, wọ́n sanwó fún ni. Ṣebí bí tí Infinity bó ṣe sanwó fún Àbíkẹ́ nìyẹn ni. Infinity, Àbíkẹ́ béèrè £90 lọ́wọ́ Infinity, Infinity fún ní £70 kó fi balẹ̀ ayé àwọn kìlọ̀ àwọn 30 ẹ̀ ló jáde fún náà nítorí £70 bí Àbíkẹ́ balẹ̀ ayé jẹ́ nítorí £70. Kí ló gbé dé orí social media? Ìlara òun ló gbé dé orí social media. Tí ọ̀rẹ́ ẹ̀ bá tiẹ̀ lọ bímọ fún ẹni tí kò ń ṣọkọ ẹ̀, kí ló kan tiẹ̀ ń bẹ̀? Ò ní zip mind tiẹ̀, ò zip mind tiẹ̀ náà. Wọ ọ̀rẹ́ ẹ̀ yẹn tó létí tó lérè títí tí wọ́n wò pé ta ni mo fẹ́ ga tó nílé ayé jẹ́ lọ fọ́ba. Àbó ti fọ́ba ni. You dey fọ́ba shit, na so dem dey fọ́ba. Gbogbo classic tí ọba Ọ̀jájá fẹ́, èwo ló jẹ́ set yẹn bẹ̀? Èwo ni set yẹn nínú ẹ? Ẹ tá máa sọ pé ọba ba lórí ohun gbogbo bí ìwù tiẹ̀ wà ní. Hello, bóyá kó máa bá wọn fọ ṣé ń bà wọn, kó máa bá wọn fọ àwọn abọ́ tó bá ti dọ̀tí, wọ́n lè ṣe ẹni one of their cleaner. Oh yeah, nonsense. I have to go now. I'll be coming later. Ah, ṣe saga o. I just have to pour my mind out. It's better to talk than to quiet. Tó ti yẹ yín, òun nìkan lọ́lọ́run fẹ́. Olórí burúkú yìí tó bá ti wà padà, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀. Èmi náà mo máa wò ó, mo sì wà ní storage, tó ti yẹ yín, torí mò ń dúró de èèyàn tó máa gbé van wa tá máa lọ bí ẹni tó fẹ́ wá nìyẹn tó ń pè mí. Olóṣì ìsọjí ṣe ló sùn, ó fi ṣóò lẹ́fẹ̀ẹ́ mi, ọmọ àlè ó dáwú pọ́n sí ilẹ̀ lórí burúkú sálọ. What is
One of their cleaner. I'll be coming later. I ṣe sábà o. I just have to clear my mind out. It's better to talk than to quiet. Títí òun nìkan lè máa ń fẹ́. Olórí burúkú tó bá ti wà padà, ẹjọ́ jẹ́ kí n mọ̀. Èmi náà máa wò ó, ṣì wà ní storage, tó ti yẹn, torí mo ń dúró de èèyàn tó máa gbé van wà tá máa lọ.
Play voice note, voice mi. Kí ló dé tó ń play voice?
Bí ẹni tó fẹ́ wá nìyẹn tó ń pè
Kí ló dé tó ń play voice?
Olóṣù ìsọjí ṣe ló sùn, ó fi ṣó lẹ́fẹ̀ẹ́ ọmọ rẹ̀, ó bá wípé ń sílẹ̀ lórí burúkú sọ̀rọ̀. It is
Ṣé voice note yẹn ti tán ni, Sọjí? Is that the only thing tó ní o lè offer wa? Á kó gbogbo ẹ̀ síta náà, ó mọ̀ pé ó ti délẹ̀, ó ti ṣẹlẹ̀ báyìí. Ó yẹ á kó gbogbo èyí tó kù síta, a lè ṣe analysis kò gbàsíkì. Wọn gbé mi ọ̀hún yàn ṣe mi wojú ṣe. Can you imagine? Tó máa pe ewu mọ́mí ẹlẹ́yìn tó bá rí okó dó.
Mummy Ellen jẹ́ ẹni tó ń wókó, ẹni tó níṣẹ́ lọ́wọ́, ẹni tó ń control billions, millions in pounds, ẹni táwọn ọmọ ẹ̀ ń ṣe oríire kiri. Ó jẹ́ ẹni tó ń ṣèkà. Mummy Ellen bó ṣe wà yìí. That's the most important thing tí mo sọ níjọ́ yẹn, and it's the truth tí mo sọ níjọ́ yẹn. Ah ah. Báwo lè yan èèyàn ṣe burú báyìí náà? Wọ́n máa pè yín pé wá o, wá bá tèèyàn jẹ́ o. Ẹ ní sọ fún wọn pé ẹ lè ṣe o, bẹ́ẹ̀ lè bá tèèyàn jẹ́. Ẹ tèè máa ṣe, ẹ ṣe bẹ̀rù Ọlọ́run. Ìjọ tẹ́ ẹ máa sùn tẹ́ ẹ ní jí, ẹ ṣe rò ó pé ìjọ òun lẹ máa sùn báyìí tẹ́ ẹ ní jí mọ́. Ìjẹ́ èrò láyé yín ṣá. Ẹ kàn ṣá láìkí ìbàjẹ́ ṣá, ìbàjẹ́ ṣá, ìbàjẹ́. Kò dá o, kò dá. Láti ijọ́ tàdé jíjọ wà lórí social media yìí, mi ì rí tẹni tí mo lọ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn rí. Mi ì rí rí tájọ máa ń ṣe, tẹjọ máa ń record wa tó kẹtì rí record mi kan gbé jáde pé mo ń ba tiẹ̀ jẹ́ lẹ́yìn. Kò sí. Ibi ìbàdí máa ti wá display madness mi fún Tòkunbọ̀. Ibi ìbàdí máa ti wá display madness mi fún Àbíkẹ́. Wọn ò ní pè mí lẹ́lẹ́yìn kí n bá ti yín jẹ́. Mi ní ever ṣe. Máa wá display madness mi, ó tẹ́ mi lọ́rùn kí n ṣe bíbà dan kí n máa pèèyàn kí n máa bá ti yín jẹ́ lẹ́lẹ́yìn. Ọ̀rẹ́ mi dẹ̀ sọ fún mi, wọ́n jù mí lọ, but ọ̀rẹ́ ló mú mi. Wọ́n sọ fún mi Panamayowa, nǹkan báyìí ni Sọjí máa gbé jáde. Mo ní kò ní rí bẹ́ẹ̀. Ó ní mo ń sọ fún ẹsẹ̀ Sọjí ò ní play voice note yẹ because ó mọ̀ pé ìwọ náà record òun, because mi ò rò bí ọ̀rọ̀ tó sọ gan máa gbá ski bẹ́ẹ̀, but bá a ṣe ń wo ọ̀rọ̀ yìí, ah, Sọjí máa gbọ́ ọ̀rọ̀ Lizzy jáde, ó dẹ̀ máa gbá ski. Mo ní ẹ ṣúọ̀ níṣẹ́ mọ̀ pé mi lè máa ẹ jẹ́ ká máa wo nǹkan tí Sọjí. Nǹkan mẹ́ta ni mo rò bó máa gbé jáde, mi rò bó máa gbé lè jáde. Ẹ jẹ́ àṣe dáadáa lórí Facebook yìí o. Àwọn ọmọ wa dẹ̀ ti ń dàgbà, àwọn ọmọ la bí kalẹ̀ yìí ń sìn tó ti ń dàgbà. Iṣẹ́ títí ẹ Àbíkẹ́, òun ló fẹ́ èmi àti Esabod tá à ń jàdọ̀ nínà. Iṣẹ́ ọmọ títí ẹ Àbíkẹ́, nǹkan tó fẹ́ èmi àti Esabod tá ṣe ń jà lẹ́nìí, iṣẹ́ ọmọ títí ẹ nìyà. Wọ́n lọ rí ọmọ ẹ níbi tó ti ń sáàbù oúnjẹ. Mo dẹ̀ sọ fún wọn pé bí àwọn ọmọ ìlú ìṣe máa ń ṣe nìyẹn, tó máa lọ ń ṣiṣẹ́, pé ọmọ mi gan kò ní lọ ṣiṣẹ́, pé ó dábọ̀ ọmọdé ìṣe lọ ń ṣiṣẹ́. Mi ìwà búlì ọmọ yẹn náà, èmi àti ẹ̀ dẹ̀ ń jà. Àbíkẹ́, mi ìbúlì ọmọ yẹn, mi ìbá wọn ṣe, mo fèsì Esabod ni iṣẹ́ ọmọ títí ẹ. Mo fèsì Esabod, a ó ṣẹ̀ mí gan tí mo ti gbẹ̀rí ẹ̀ jẹ́. Ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi. Mi ì believe ẹ̀ gbà tó ń sọ fún mi, mi mọ̀ pé tòótọ́ ni. Iṣẹ́ ọmọ títí ẹ òun ló kọ̀ sí wúpọ́nsìn láàrin èmi àti Tòkunbọ̀. Kò sẹ́nì kankan tó sọ pé kí n máa bú Tòkunbọ̀, ó kàn sọ nonsense ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti wọn. Mi ì bá wọn bully ọmọ ẹ̀. Níṣẹ́ ni mò ń sọ pé nǹkan tó dáa lọmọ yẹn ń ṣe, pé kọ́ wọ́n encourage ọmọ ìlú yìí, wọn fẹ́ ṣiṣẹ́, tó bá tún wá lọ ṣiṣẹ́ ká encourage wọn ni. Bọ́ mi ì bá wọn ṣe, ó pè mí kémi àti Esabod já ságà kù, because mi rí nǹkan tó bad tọmọ yẹn bá lọ ṣiṣẹ́ ńbẹ̀. Ṣe bọ́ ọmọ tèmi ti ṣiṣẹ́ ní Next rí, ó ti ṣiṣẹ́ ní McDonald rí. Ọmọ tèmi tí mo bí kò dáa o. Mo wà ń tà, mo wà ń tà, mo wà ń tà. Ṣé kí n pa ṣó? Kí n pa? Ṣé kí n pa? Wọ́n wà mí.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.